So ah, mo pe mummy yìí náà fún mi láttention. I think I'm going to get an attention from ah, so I don't get it pé wú kí ni gbogbo eléyìí ṣé mo ṣáà ń go run pẹ̀lú life mi lọ. Ìgbà tí mo bímọ, kí tó bímọ, mo wá sí sàlẹ̀kọ̀ lọ bí mo lọ sọ́dọ̀ daddy ẹ̀. Daddy ẹ̀ ṣe dáadáa, wọ́n wá tẹ́ǹtì sí mi, wọ́n ní kí n pe nọ́mbà ẹ̀ lórí, wọ́n pè wọ́n bá sọ̀rọ̀ ní pé o gbọ́, ṣé wàá lọ fún lóyún? Ó ní daddy mi, bẹ́ẹ̀ ni sà. Daddy ẹ̀ ní ìwọ ni, okay, fine. So ìgbà tí mo mọ mi mọ̀ pé wà bí 3 years old, ìgbà tí mo ṣe kọ́kọ́ lóyún, àwọn dì náà tẹ̀ ọ̀ gbà mí rárá. Wọ́n ní kí lọ yọ oyún ni, wọ́n nítorí pé ọmọ àwọn ò tí lè níyàwó, wọ́n máa tẹ̀ wá níyàwó gan-an kò lè fẹ́ mi, ní pé tọ́mọ bá ti fẹ́, tó bá ti níyàwó, kò ní tọ́jú àwọn. Gbogbo bàtà jẹ́ sọ yìí, kò tí ì sówó kankan lọ́wọ́ àmẹ́bí gbà yìí. So wọn ò wá mi. Ọmọ ẹ̀ tún try láti fi gbà lọ, ó tún ní kí lọ Badagry. Mo lọ Badagry, ọmọ mi wà bí 3 years old nígbà yẹn. Mo lọ sọ́dọ̀ wọn, wọn ò ṣe dáadáa pẹ̀lú mi náà bẹ́ẹ̀, wọn ò ṣe dáadáa pẹ̀lú mi. Ahmed ní láti pè wọlé, ó ní mummy òun kọ́, ó ní bá ṣe kò pẹ́ lọ́ fi bọ́lẹ̀. Ó ní àdìgbò ló wà lọ, ó ní kí n béèrè lọ́wọ́ àbúrò mi. Mo jẹ pọ̀ ọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ọmọ yẹn náà wà nísàlẹ̀. Ó ní kí n lọ bá wọn sàlẹ̀, kí n pè wọ́n pé kó wá sókè. Ìgbà tó wá sókè, ó mo ní, ó ní kí n bẹ̀ wọ́n òkè. Mo jẹ kúnlẹ̀, mo ní, "Mummy, ẹ má bínú mà, tẹ bá rí gbogbo ọ̀nà tí bá fi wọ́n tó gbogbo fi ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàforíjì."
Àdíjà o.
Wọ́n ní rárá, mo ṣe àwọn.
Àdíjà.
Ṣebí mo fẹ́ bímọ ni.
Àdíjà.
Ti bímọ, kájọ máa wò. Ó máa ń yìn mí gan-an pé ah, òun ò tiẹ̀ believe pé mo lè dúró báyìí, òun ò believe pé mo lè ṣe báyìí, pé because òun gan-an òun ah. So a lot of things ó come up bẹ́ẹ̀. Jáde náà máa ń sọ fún mi pé kíló tí mo wà máa bá wọn pé yes, ẹ̀yin náà tẹ ní bùkátà, tẹ náà àwọn kékeré lọ́wọ́, mo lè má gbé bùkátà mi wá bá yín. Mama healed mọ́, mama healed mọ́, mama healed mọ́. Ìgbà tó yẹ tó sometimes tó rí pé ó ṣe tán nífẹ̀ẹ́ pé ó tó ṣe wàá sùn yẹn náà, ìwọ̀nba tí bá ní mò ń ṣe sí. Tó bá pè mí pé agbára pọ̀, nǹkan tí bá ní màá ṣe sí. Àjọ tí bá ń dá màá kà, èmi màá ti jábọ́ sí lọ́wọ́ pé àwọn òjẹ́ ń dájọ́, màá ṣe fún, màá send ẹ̀ sí, kò ságbára pọ̀ gbà yẹn, kò sí anything. Ìgbà tó bá fi ṣe táwọn fẹ̀ tó fi rí pé relocate sí Lẹ́kì, ó di pé a lè má ríra ọdún kan, a lè má sọ̀rọ̀ ọdún kan. Tí bá sọ wípé ah, kí ló dé Ahmed, mo ò rí ẹ̀, ó yá, mo ti ẹ̀mí ìsàsọ pé ṣé kan tó kàn nìyẹn. Mo ti ń máa give him latitude somehow, I don't get it. Ó tó bí like bí ọmọ mi fẹ́ pé 5 years, mummy mi wá pè é pé, "Ahmed, ṣọmọ yóò sọ fún yín pé daddy ẹ̀ ń disturb ẹ̀ ni?" Ó ní mummy òjíṣẹ́ fún, ó sọ bẹ́ẹ̀, ó máa ń sọ fóun. Ó ní kí ló wá ṣe sí? Ó ní tóun tẹ̀ ṣe wà yóò dàbí fẹ́ dàbí ìgbà sí pé mo ti ra mi mọ́ òun lọ́rùn. Mummy mi ní ah, ó ti rẹ̀ mọ́ òun lọ́rùn, ó ń Àdíjà ń ti ẹ̀rọ rẹ̀ mọ́ ẹ lọ́rùn. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní wàhálà mi pọ̀, ní pé ah, kò jẹ́ tí ì sówó, pé ah, òun ò jẹ́ lè wọ́, òun ò lè ah. Ó ṣáà sọ̀rọ̀ yẹn bákan bákan ṣá. Ìgbà tó mummy ní òkè má bínú, mummy ṣe cut phone báyìí, kò send mi message mi pé ó dà pé tí mo ṣe ń rí Instagram òun, tí mo ṣe ń rí WhatsApp òun, tí mo rí kinní yẹn àti call òun tí òun gbé fún mi, ó fẹ́ kí n máa bákan nípa òun máa block everything, ní pé tí bá ń pé mo rẹ́ lómi tí fẹ́ máa carry love, tí fẹ́ máa carry on pẹ̀lú òun, yọ̀ǹda mi pé because òun ráyè relationship, pé bóyá mo ti ń tira mi mọ́ òun lọ́rùn jù. I was short of word pé láti jọ níbi tí mo ti ń bá a bọ̀ láti jẹ àti mu, ìsìn ló sọ fún mi pé mo ti ra mi mọ́ ẹ lọ́rùn. Ah, mo bẹ̀rẹ̀ sí ní kéékéékéékéé pé irú kí ni gbogbo rubbish yìí. Ọmọ mi pé 6 years, 7 years, kò sí nǹkan kan. Wàhálà yẹn pọ̀, stress pọ̀ along. Ẹnìyàn kan mọ̀ pé òun fẹ́ fẹ́ mi. Mo pé ṣé mo fẹ́ máa fẹ́ yàn ni kiri ni, pé because mo lè máa date yàn kiri àdúgbò, ìyẹn ò make sense. Mo ra forí ara mi pamọ́. Fine. Ìgbà tọ́lọ́ ń gbéga tó blow, tọ́lọ́ ní kó blow, owó kan tá bá pè ó ń dá wa lóhùn tó yẹ pé ó fẹ́ máa ṣe dáadáa ń gbà yẹn. Along the road, tó bá ti di pé tó bá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, a máa kò ní tó bá ti ní kí la fẹ́, tó bá ti ṣàlàyé pé nǹkan báyìí, omi sẹ́ni kó invest business mi, pé ọjà mi ò dàbí mọ́, pé wàhálà yẹn pọ̀, kó wàhálà yẹn.
Àdíjà, èèyàn kan ní fún ẹ 50,000. Èèyàn kan ní fún ẹ 50,000.
Ẹ ṣe máa
Ẹ máa bá
ṣe máa. Ìgbà tí a máa fi ọkọ̀ pè mí ní níjọ́ kẹta síjọ́ tí mo lọ sọ́dọ̀ ẹ̀, sọ fún mi pé, "Àdíjà, mo fẹ́ travel, in case mo jẹ̀ lè need anything, òun máa send nọ́mbà kan sí mi, nọ́mbà yẹn ni kí n máa pè." Ah, mo ní òkè, kò sí problem. Ìgbà tí ó ní nọ́mbà mummy òun ni, ó jẹ́ cut, ó jẹ́ block nọ́mbà wa pátápátá. Látìgbà yẹn àríbá sọ̀rọ̀.
Last year, birthday ọmọ ẹ̀, ọmọ ẹ̀ máa mú fóònù mi lẹ́yìn mi, ó máa lọ message ẹ̀, ó máa sọ fún pé birthday òun bọ̀, òun máa bàyẹn, wọn máa pé 10 years, ní pé birthday òun bọ̀, ọmọ òun fẹ́, ó jẹ́ òun kóun ṣe igbá kan àwo kan. Ọmọ yẹn ń ṣáà ń disturb ẹ̀. Ó ní kó wá gbé fóònù yẹn fún mi. Mo bá sọ̀rọ̀, ó ní ọmọ yìí ní òun fẹ́ pé kíni. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní Lọ́ládé, ṣètò ṣe máa ṣe náà rè tó yẹ pé yes, ìjọ kan bóyá láàrin ọdún kan lọ́kìndì láwọn fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tí wọ́n bá fẹ́ wá báyàn sọ̀rọ̀, ó máa pèèyàn simple tẹ́ pé yes, ẹ máa gbé kọ́lẹ̀ àwọn òun access láti pè é, kò ṣáà sọ̀rọ̀. Ohun ọmọ yẹn, ó fún ọmọ yẹn náà lówó ń gbà yẹn, ó fún 1 million, ó fún 1 million. Okay, fine. Ọmọ yẹn jẹ́ máa jáde school gbà yẹn. So lẹ́yìn gbà yẹn, ó fún ọmọ yẹn 1 million, ó block number wa, ó block everything. A message, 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 ọmọ yẹn fẹ́ ṣe graduation, àrí attend, àrí anything from him, excuse ara wa, ṣe everything. Gbà ọmọ yẹn fẹ́ wọ school, school tó wù mí wọ̀, ó pè mí, ó tún pè mí jọ yẹn fún, ó tún pè mí ní another month ńgbà yẹn, ó tún pè mí fún rẹ̀. Ó ní à, mo ní hello, mo ní kí ló dé pé ṣé wo rí chat wa nínú òun máa ń rí? Mo ní kí ló dé òun á fèsì, kò sọ̀rọ̀. Ó ní kí ṣáà má bínú. Mo ní òkè, mo ní wo ẹ̀bẹ̀ kan, mo ṣáà fẹ́ ẹ̀bẹ̀ Zinat fẹ́ wọ school àwọn mo jẹ́ lẹ́la kí n tẹ̀sẹ̀ bomi kí n máa kígbe òtútù. Mo ní because ọjà wo ò dáa. So ìgbà tí mo mú mi máa fi wà bí 3 years old, ìgbà tí mo fẹ́ kọ́kọ́ lóyún, àmọ́ dì ní àtẹ̀kù ọ̀ gbà mí rárá. Wọ́n ní kí lọ yọ oyún ni wọ́n, nítorí pé ọmọ àwọn ò tí lè níyàwó, wọ́n máa tẹ̀ wá níyàwó gan-an, kò lè fẹ́ mi, ní pé tọ́mọ bá ti fẹ́, tó bá ti níyàwó, kò ní tọ́jú àwọn. Gbogbo ìgbà ìtajà ń sọ yìí, kò tí ì sówó kankan lọ́wọ́ àmẹ́lì gbà yìí. So wọn ò wá mi, ọmọ ẹ̀ tún try láti bring out love, ó tún ní kí n lọ Badagry. Mo lọ Badagry, ọmọ mi wà bí 3 years old nígbà yẹn. Mo lọ sọ́dọ̀ wọn, wọn ò ṣe dáadáa pẹ̀lú mi náà bẹ́ẹ̀, wọn ò ṣe dáadáa pẹ̀lú mi. Ahmed ní láti pè wọlé, ó ní mọ́mì òun kọ́, ó ní pàṣẹ kò pẹ́ lọ́ fi bọ́lẹ̀. Ó ní àtìgbò ló wà lọ, ó ní kí n béèrè lọ́wọ́ àbúrò mi. Mo jẹ pọ̀ ọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ọmọ yẹn náà wà nísàlẹ̀. Ó ní kí n lọ bá wọn sàlẹ̀, kí n pè wọ́n pé kó wá sókè. Ìgbà tó wá sókè, ó mo ní, ó ní kí n bẹ̀ wọ́n sókè. Mo jẹ kúnlẹ̀, mo ní mọ́mì, ẹ má bínú, màá tẹ bá rí gbogbo ọ̀nà tí bá fi wọ́n tó gbogbo fi ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàforíjì. Lọ́ọ̀tì dé tí mo jẹ ṣe wáyọ̀, àdágbé àdáfà tí mò ń dá forí mi fa, iṣẹ́ òjẹ̀dá nínú wàhálà ti pọ̀ jù, wàhálà ti pọ̀ jù. Ọmọ yẹn ojoojúmọ́ ló máa dé, ló máa ní àwọn tóun sọ bá fóun, ọmọ tóun ṣàwo fóun, ní pé daddy òun kọ́, daddy òun kọ́ ni, daddy òun kọ́ ni. So every time bẹ́ẹ̀ náà ló tún deny lórí biography ẹ̀, ó náà ò bímọ lórí biography ẹ̀. Mo try láti message ẹ̀ gbà yẹn, mo náà mẹ́tí kí ló fi ń deny ọmọ mi, kí ló tó sọ pé ò bímọ? Ó ṣe emoji, ó kàn ṣe wọ plead báyìí sí mi. Mo ní kí ni mí ní plead tó ṣe sí mi? Sọ̀rọ̀, mo ẹnu mo fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n náà fẹ́nu bá mi sọ̀rọ̀, àbí kò message mi tí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó ti ṣe kí ló ṣẹlẹ̀, Ahmed? Is something behind this thing? Tell me something. Tí nǹkan bá wà behind it. Ó ṣe kò sọ anything lè ní ìta ṣe wáyé.
Ọlọ́run kó ṣàánú. So báwo wá ní sìn ìgbà tí ọ̀rẹ́ dọ́dọ̀ bàbá ọkọ, ọ̀dọ̀ bàbá ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
So báwo wá ní kí ló ń pè development?
Mostly ìgbà tí wàá fi lọ́dọ̀ dájẹ́ lélẹ̀ yìí, àríbi sọ̀rọ̀ because àwọn family náà wá, wọ́n kọ̀. So ọmọ mi jẹ̀rẹ̀, ó ti sọ pé ká máa lọ́lé, ká máa lọ́lé, àríbi sọ̀rọ̀ bẹ́ẹ̀, àríbi sọ̀rọ̀. So mo sọ fún ọmọ mi pé ká dìde, ká máa bọ̀ ńlé because àwọn èèyàn pọ̀ sálẹ̀, àwọn bloggers náà wá, wọ́n wá ọjà ní kọ́ máa wọ ẹfẹ́ anybody máa wọlé because èrò yẹn ti pọ̀ jù.
Dóò kó tó máa sọ̀rọ̀, mo ti sọ púpọ̀ nú ọ̀rọ̀ ẹ tí mo mọ̀, mo ti sọ púpọ̀ nú ọ̀rọ̀ ẹ bọ̀ tán ní ẹnu kinní kan òun ló ní story, kò ní dàbí kí wọ́n fúnra rẹ̀ kò sọ ni mo ṣe ní kó wá bí. Ìyá Àṣàkẹ́, àwọn ò ní ṣépè fún ẹ o, ẹnu wo ò ní gbòfò. Tó bá yẹ pé bọ́ ṣe ń ṣe Tó ń mú jẹ nìyẹn, ẹnu ẹ̀ ló wà. Ọmọ yìí, mo mọ tí baby mama yìí tó ti go through lórí ọmọ yìí. Mo ti sọ díẹ̀ lẹ́ẹ̀kan pẹ̀lú tójú ẹ̀ ti rí. Up till now, ó yìí ń fà kò tóra wọn. Àánú ẹ̀ tí ẹ̀ máa ń ṣe mí. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé kò ní pé ọ̀dọ̀ àwọn parents ẹ̀ ló ti ń lọ scott, kò nílé tó ń gbé. Ó ń sọ fún mi pé òun fẹ́ pé kọ́lọ̀ ń ṣàánú kóun kúrò ládùúgbò yẹn, torí ibi tó ti ń tọ́mọ yẹn kò ń ṣàdúgbò tó dáa. Gbogbo alamọ̀nọ́là tó bá jẹ́ pé òyìn ìfẹ́ ni mo sọ pé àwọn yẹn kò ní rántí pé àwọn gbèrúbẹ̀ yẹn rí.